Ọ̀rẹ́ mi, eléyìí tí mo gbé dé lónìí, mo fẹ́ kó o rin ìrìn àjò ilé ayé lọ́nà mẹ́ta. Àwọn ibì kan wà tí mo fẹ́ kó o rìn sí, kó bá a fi kẹ́kọ̀ọ́ ìyàtọ̀ nípa ayé tá a wà nú ẹ̀ yìí. Alákọ̀ọ́kọ́, ilé ìwòsàn. Ẹlẹ́ẹ̀kejì, ọgbà ẹ̀wọ̀n. Ẹlẹ́ẹ̀kẹta, ìtẹ́ òkú. Àwọn ẹ̀kọ́ tó wà nínú ẹ̀, òun ni mo fẹ́ sọ yìí. Tó bá dé ilé ìwòsàn, wàá mọ bí ìlera bó ṣe dá a lára sí, wàá mọ̀ pé ìlera òun ni ọrọ̀. Ẹlẹ́ẹ̀kejì, tó bá dé ọgbà ẹ̀wọ̀n, wàá mọ bí òmìnira ṣe ṣe pàtàkì, tó ṣe kókó, kó o lè rìn síwájú, kó o lè rìn sọ́tún, bẹ́ẹ̀ kó o lè rìn sósì láì sẹ́ni tí ó bí ọ́. Ẹlẹ́ẹ̀kẹta, òun ni ìtẹ́ òkú. Ìtẹ́ òkú, tó bá dé tẹ́ òkú, wàá rẹ́ni tó jù lọ, wàá rẹ́ni tó jù ọ lọ, wàá rẹ́ni tẹ́ ẹ jọ ṣe irọ́ tó ṣe pé wọ́n ń gbégbìn bí iṣu. Ẹ̀ lọ́ọ̀rẹ́ kọ́ bá a ṣe kẹ́kọ̀ọ́, bá a ṣe dúpẹ́ fún Olódùmarè, ọba tó fún ọ ní gbogbo ohun tá à ń sọ yìí. Kò gbowó, bẹ́ẹ̀ kò sì gbóbi pẹ̀lú. Àlàdé, èmi tún ṣe léyìí, mo dákẹ́ náà, ó dìgbà.